Fògófólúwa.
Your son is popularly known as Fogo.
Fọ́gò.
Fọ́gò. Ọmọ inú ilé tí wọn náà fẹ́ máa ṣe bí ọmọ ta.
Ọkọ̀ ò ní balẹ̀.
Fògófólúwa ni mo sọ ọmọ mi. Fọ́gò ni wọ́n ń pè.
Ọmọ lọ fà o.
How may I be of service?
Lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa ni mo wá rí yín fún mà. Lórí ọ̀rọ̀ ọmọ tiyín tó ń jẹ́ Fọ́gò àti ọmọ tèmi tó ń jẹ́ Bìlísì.
Oh my God.
Kíní yìí gan-an kò fi taratara yé mi náà.
Hey, ṣe rí nǹkan tí mo sọ.
Ẹ̀yin tèmi ládùúgbò, ẹ pè mí lórúkọ mi. Fọ́gò. Ẹ pè mí. Fọ́gò. Mo ní ẹ pè mí sẹ́. Fọ́gò. Èmi Fọ́gò.
Ṣé orí tó ń pè lẹ́jẹ̀ bẹ́ẹ̀ yẹn?
I know it's a difficult situation.
Wọ́n ti deport mi, mi dẹ̀ ti padà wálé, ilé làbọ̀ sí mi oko.
Ilé ni àbọ̀ sí mi oko. That was very pathetic work.
Ah! Actor ni mí o. Màmá Fògo, ṣe bẹ́ẹ̀ náà lẹ sọ pé kí n má lọ sábẹ́ tẹ́ mọ́. Ẹ̀yin lọ ní pé kí n má lọ bá àwọn èèyàn mi mọ́. Àwọn tèmi wọ́n dẹ̀ ṣe kí ni wọ́n miss mi, èmi náà dẹ̀ miss wọn, àbẹ́ miss mi ni.
Fọ́gò wà. Fọ́gò, fọ́gò.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jáde iṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jáde iṣẹ́ o. Ọmọlẹ́ láyò gbà, ọmọlẹ́ láyò gbà o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ jẹun àrọ̀kùn bọ̀m̀bọ̀m, àrọ̀kùn dáadáa o. Jẹ́jẹ́ lọ́la. Jẹ́jẹ́ lọ́la. Jẹ́jẹ́ lọ́la o, jẹ́jẹ́ lọ́la o. Ìgbìyànjú ni ló jẹ́ kíṣu ó dìyàn. Ah, ìgbìyànjú ni ló jẹ́ kágbádó dẹ̀kọ́. Mo ń tiraka, mo ń tiraka láti lè jẹun. Mo ń tiraka láti jẹ́ nìyàn ooo. Mo ń tiraka láti dẹ́gbẹ́ pé ooo. Láti ní ìlàwùjọ. Ìgbìyànjú mi, ìgbìyànjú mi, má ṣe jẹ́ kó já sásán o, Ọlọ́run ọ̀run. Àkọ́bí ni mí nínú ẹbí. Àkọ́bí lógún dojú kọ jù. Gbẹ̀mí débùté ògo. Orí yẹyẹ ni mo gùn, orí yẹyẹ ni mo gùn, orí yẹyẹ ni mo gùn, tàìjẹ́ ló pọ̀ o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jáde iṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jáde iṣẹ́ o. Ọmọlẹ́ láyò gbà, ọmọlẹ́ láyò gbà o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ jẹun àrọ̀kùn bọ̀m̀bọ̀m, àrọ̀kùn dáadáa o. Jẹ́jẹ́ lọ́la. Jẹ́jẹ́ lọ́la. Jẹ́jẹ́ lọ́la o.
Ọmọ boy, guess what? Bàbá, guess.
Sọ fún mi kí ló ṣẹlẹ̀ sọ.
O kì í fẹ́ stress ara ẹ. Guess.
Mi ò lè guess, sọ fún tó wà ṣẹlẹ̀.
Tí mo bá sọ fún ẹ, wàá bó káàdù.
Sọnà.
Wàá bó káàdù.
Sọnà.
Ọmọ Mr. Wills sanwó.
Are you serious?
I'm telling you.
Yeah, báwo lọ ṣe kí wọ́n make down payment ni àbí full payment lọ́sàn?
Bọ̀bọ̀, àwọn ilé ìbínú tán, wọ́n bó card.
65 milli full payment.
65 million?
Full payment.
Wow!
Wọ́n pè mí sínsìn pé àwọn process transaction yẹn lọ́wọ́. So check.
Jẹ́ kí n máa refresh app mi.
Wọ́n láwọn process ẹ̀ lọ́wọ́, check. A ti wọlé by now, I can assure you.
Wow! Káyọ̀ ti wọlé wò náà.
Ah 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 ah, me I know wetin I dey talk now. I know wetin I dey talk now. Ah, hey.
65 million you.
Ó ti wọlé nìyẹn.
Yeah, it's a big one, it's a big one. Yeah, Nǹkan tó máa ṣe é sìn yẹn.
Congrats, man. Kí ni ẹ?
Bàbá mi pe Lovett.
Okay.
Gbogbo nǹkan tá a lè sínú proposal fún àwọn people wa tán. Kó bẹ̀rẹ̀ sí lọ máa make order ẹ̀ nísinsìnyí.
No, yóò ṣe problem, yóò ṣe problem. Ó dẹ̀ mọ̀ pé expenditure wọn, the actual input tí mo fi sí quotation is 45 million. Aha, extra 20 million. Alpha, dúró náà, èyí tá à ń sọ dúró mọ́ kó mo ti ń sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo ní ìdòwò. How you go be?
Yeah, ọmọ kan tó máa ṣẹlẹ̀ sí ni kí n máa send 5 million sí ẹ.
5 million bíi ti báwo? 5 million bíi ti báwo? Ah, inú 20 million.
But Nelson, o ti ń get it wrong o. Mi ì fẹ́ gbogbo share ní owó yẹn nìyẹn. Mo kàn sọ pé màá ti kọ́kọ́ send 5 million sí ẹ náà ká tiẹ̀ ṣe cater fún àwọn kan tá a fẹ́ rà fún àwọn people yìí. Oh, kì í ṣe big deal now.
Bọ́ ò lè kọ́kọ́ send 5 million sí mi, kò possible now. Ah, ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa ọmọ àná ló ń bá sọ̀rọ̀. Ah, I'm the brain behind this thing now. Tá bá tún máa wò ó lọ síwájú, wò ó lọ sẹ́yìn gan sẹ́fẹ̀, èmi náà mo mú deal yìí wá, so mo mọ wájú, mo mẹ̀yìn ẹ̀. 45 million yẹn gan kọ́ ni a máa fi parí project yìí, òun kọ́ la máa fi parí ẹ̀. So what are you, kí ló ń sọ now?
But Nelson, kí ló ṣe now?
Bí ti báwo?
You try to understand me now.
What am I understanding? What?
Try to understand nǹkan tí mò ń try to sọ fún ẹ now. Mi sẹ́ pé mi ò fún ẹ.
Okay.
Yes, àti hit market, àti lọ ra nǹkan táwọn people need, wọ́n ti verify pé àwọn like ẹ̀, wọ́n ti confirm, wọ́n ti pín, wọ́n ti mọ̀ bí original ni. Nígbà tí wọ́n sọ̀tì gbogbo kí nàkà mẹ́ta máa ná, ìtọ́wádẹ́kù, àjẹ́ máa pín àkọ́jú tún nǹkan tàjọ sọ, kò ju bẹ́ẹ̀ lọ now.
See, mo mọ nǹkan tí mò ń sọ. Nǹkan tí mo dẹ̀ ń sọ ni pé máa ro tèmi náà mọ́ tiẹ̀. Má dẹ̀ bá mi sọ̀rọ̀ ibẹ̀ ni pé àná ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn business, àbí ṣé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní run company, àjọ bẹ̀rẹ̀ sí ní run company yìí ń sìn ni. Mo mọ inú, mo mọ ẹ̀yìn ẹ̀. So you will not tell me what I know already. What I'm saying in essence is, and I will repeat again, is 45 million tí mo impute sínú expenditure yẹn, ó lé ₦10 million. Now, budget is supposed to be 35 million. Nígbà tí mo fi ₦45 million síbẹ̀, mo ti mọ̀ pé okay, fine, just like what you said, nǹkan lè wọ́n, anything could happen. So kí ni ó ní ṣe pẹ̀lú ₦20 million gain orí ẹ̀?
But Nelson, Mi sẹ́ pé mi ò fún ẹ kó tó ń pẹ́ lójú gbogbo mi understand.
Bàbá, 50-50 la jọ agree.
Why you flexing your muscle? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yẹn? Tá bá ti ra àkọ́tà fẹ́ rà fún wọn tán, tó bá ti verify, tó confirm, tó pè ní event yẹn, tó tẹ́ wọn lọ́rùn, then we will go ahead with the sharing of the money. So what's the problem?
Guy, ìgbà wo ni event start sọ̀rọ̀?
In just 2 months. 2 months péré ló kù kó ṣe event.
Just 2 months. 2 months ni wọ́n pè ní just. So kí problem tèmi kó dúró di 2 months time kí n tó sort ẹ̀.
Goodness.
Aṣọ rí pé ìkànnì ẹ̀. Jẹ́jẹ́lọ́lá, ìkànnì, I put it to you. Really? Oh, mo ti mọ nǹkan tó máa ń dùn mọ́ ẹnu. So you do not wish me well. O fẹ́ kí problem tèmi kó dúró di 2 months time. 2 months ni wọ́n pè ní just. Eh? Okay, ó máa ń dùn mọ́ ẹnu tí mo bá ti ní issue, tí mo bá ti wá bẹ́ẹ̀ ń pé okay, fine, help me with this stipend, help me with this small money. Ó máa ń dùn mọ́ ẹnu. No, bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Nelson.
Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn.
I'm actually highly disappointed.
About what?
Because I'm not expecting you to be acting like this.
And I'm not expecting you to tell me that you're not going to give me up to the 50% that we agreed on.
And I'm not saying I'm not giving that to you. Let this bill be over.
Okay, and I should die before that time.
Come on, why you being
No, I should die before that time. Bó ṣe máa ń rí nìyẹn. Bọ̀bọ̀, má gbàgbé o, má gbàgbé. Má gbàgbé pé 50-50 lèmi àti ẹ jọ agree o. Má jẹ́ kọ́rọ̀ yìí dàbí pé tẹ́ran bá balẹ̀ ojú máa yán lọ́dẹ o.
Mi ì sọ pé mi ò fún ẹ.
So what are you saying?
Máa fún ẹ tá a bá ti parí event.
Oh, you are insisting on that, right? Jẹ́jẹ́lọ́lá, you are insisting on that. No problem.
You're talking to me, you're even pointing your finger.
Ṣe jẹ́ kí máa pín tọrọ.
Kí ni Nelson bá sọ̀rọ̀ now? This is my film.
Àtàǹpàkò sí lọ́wọ́ mọ́.
Ah, báwo ni? Kí n má parọ́ fún ẹ, mo ṣe ń wò sínsìn. Ẹ no, máa wò, máa get back to you now. Ah, ṣé wàá gbà mí gbọ́ ni? All right, all right. One minute, jọ. Ẹ mú àpẹẹrẹ ẹ mú. Ah, jọ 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 jọ, fún mi one minute. Màá pè é padà, mú bọ̀, mú bọ̀, mú bọ̀.
Ọ̀gá, ṣé kò sí, sir?
Kí ló ń ṣàwọn people yìí? Because yeah, hello. Yeah, báwo ni? Ah, no, kò sí problem. But actually, mo wo mail mi sí, like mail kan wọlé. Yeah, mo dẹ̀ mọ̀ for a fact pé bí I ní network problem because èmi kọ́ mo ní mail actually. Yeah, mo rí debit alert ní, yeah, kí tẹ́ wá sí ẹ̀ tí wọ́n á ṣe bí i 7,000 àbí 70 or thereabout, like 70 million. Tí mo mọ̀ pé kò possible to anybody will initiate withdrawal. Ẹ ó ní láti jẹ́ pé ẹ ní problem ní ẹ jọ sáré bá mi, ẹ bá mi wò ó sìn. Ah, no, kì í ní sùúrù báwo, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni àgẹ́ fi ń rọ̀mọ̀ àti ẹ̀ sáré confirm ẹ̀ fún mi sìn ẹ̀. Yeah. Ẹ́ ọ̀rọ̀ wèrè wọlé lẹ́yìn náà o.
Ọ̀gá, ṣé kò sí?
Mi ò withdraw, bá mi fẹ́ yín tí withdrawal. Mo wà ń bíbá, mo wà lọ́fíìsì.
Ọ̀gá, ṣé kò sí? Ẹ take it.
Debit alert ní náà, 70 million.
Debit alert.
Bá mi rectify ẹ̀ sí tó bá jẹ́ rectify. Ẹ́ kò ṣe rectify kẹ̀. Ah, no, má ṣe báyìí. Àyè 70. Ẹ́.
Ọ̀gá, ṣé kò sí? Ọ̀gá.
Ẹ 70 million debit alert. Wo ṣe 70 million rẹ̀?
Yeah, 70 million.
Debit ni.
Yeah, debit ni, sir. Maybe it's a mistake, sir.
Nelson gan.
Mr. Nelson, wọn ì tí ì wá rárá lénìí.
Nelson ò tí ì débi iṣẹ́ ń tán mi.
Yeah, ìrọ̀lẹ́ àná mo rí wọn gbẹ̀yìn. Wọ́n rán mi sílẹ̀ fún yín. Wọ́n ní èní ni kí n ṣẹ̀ṣẹ̀ sọ fún yín. Ó pẹ̀lú nǹkan tí mo wá sọ fún yín lọ́fíìsì lénìí. Wọ́n ní kí n sọ fún yín pé ojú á máa túnra rí. Wípé ẹ dẹ̀ máa ríra o. Wípé ẹ get message kan. Wípé tẹ bá rí, it will be like a shocker. So I don't
Wọ wà sí nẹ́sà orí ti dàrú ni.
Nǹkan tó ní kí.
Nọ́ọ̀sì fẹ́ sọ, ó fẹ́ sọ ọkọ fẹ́mi, ìwọ ló wá rán. Ṣé kò ní fóònù nọ́mbà mi ni? Tó ṣe ń rẹ sí mi, ojú àmà túra rí wèrè o. Ṣé hospital rẹ ti pàdé ni?
No, inú ọ́fíìsì mo
Ó wá ní ojú túra rí. Ṣé ó kú lọ ni?
Rárá sir.
Àbúrò nọ́ọ̀sì burú ni. Nọ́ọ̀sì.
Sir, sir, ṣé mi lè máa lọ?
Nọ́ọ̀sì, gbé kọ́, gbé kọ́ náà. Ọmọ kan tó ṣẹlẹ̀, gbé kọ́. Bó lójú fóònù sí náà.
Sir, ṣé mi lè máa lọ?
Bọ́tà!
Thank you, sir.
Èsì ló wà lẹ́yìn gbogbo rí mú mi. Nọ́ọ̀sì, gbé kọ́, ayé mi ti bàjẹ́. Ayé mi ti. Ah! Ayé mi ti bàjẹ́, nọ́ọ̀sì gbé kọ́. Báyìí ti jẹ́ lè fún níṣẹ́, nọ́ọ̀sì gbé kọ́.
Mo finú ẹnu ni o. Ènìyàn o. Wọ́n bu wáyà ènìyàn o.
Ah!
Ẹni abínibí ń dání. Ẹni abínibí ń dání o.
Mr. Will, ẹ má bínú sí wa. Ẹ ṣe wá rí, mo wá fẹ́ assure yín pé like by this weekend, ó pẹ́ jù àríwẹ̀ rẹ̀, a máa deliver gbogbo souvenirs yẹn.
Mr. Jeje, weekend? Tí mo jẹ ṣàlàyé fún yín pé a month to this event la need gbogbo souvenir yìí. Hey, what is this? Ṣé fẹ́ bá ṣe jẹ́ fún mi ni?
I don't understand mi ẹ̀ ní bá ṣe jẹ́ fún yín sir, ẹ má bínú. Ṣé rí, weekend ó pẹ́ jù àríwẹ̀ rẹ̀, a máa deliver. In fact, ẹ bá fẹ́ ká bá yín deliver gan síbi tẹ́ ẹ̀ ń kó lọ, ká kó lọ sí destination ibi tẹ́ ti need ẹ̀, a máa ṣe.
Weekend?
Yes.
Ẹ má jẹ́ kó kọjá weekend. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Kò ní kọjá. Ẹ ṣé gan.
Kó máa fura.
Wàhálà wo wà ní báyìí? Wàhálà wo ní báyìí? Ibo mo fẹ́ wọ 145 million sí? Àbí no, mo fẹ́ process lẹ́yìn sí. Ọgbọ́n mi ò ní weekend láti dé in less than 4 days.
Wá kí ni lẹ́yìn yóò wá tún fẹ́.
Mo ní fẹ́ process tó máa ṣẹlẹ̀ in few days. Kí mo tiẹ̀ fẹ́ fi dúró gan kí mo fẹ́.
Má finú bá wọn.
Ayé mi ti bàjẹ́ o.
What insolence! What nonsense! Ẹ̀yin olè játijàti, bloody thieves. 65. Okay, no wahala, no problem. Kọ́ mo lè yẹn dé.
Yes, sir. Kò sí anybody ní ọ́fíìsì yẹn except àwọn mẹ́ta ni.
Ladies, for the last time, ọ̀gá yín kọ́?
Officer, a ti sọ fún yín, ọ̀gá ò sí láround. A ṣáà lè gbé wọn pamọ́. Ọ̀gá ò tí ì dé ọ́fíìsì yìí rárá lẹ́yìn.
Just calm down, abeg. Abi maybe Oga call am for phone, abeg.
Gbogbo yín lọ́lọ́pàá máa kó. Tí wọ́n bá rọ̀gá yín, gbogbo yín máa sun ẹ̀wọ̀n ni. Yes, ẹ̀yin olè játijàti.
Good morning, gentlemen. Good morning. Ah, Mr. Will. Sherry.
What is good about the money? Eh? Officers, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín òun rè.
No, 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 kò lè tó yẹn, kò lè tó yẹn. Ẹ̀yin ẹ wọlé lọ náà sí.
Ẹ bá gbẹ́sẹ̀ bẹ́ẹ̀, máa fìbọn fọ́ yín lẹ́sẹ̀.
Mr. Will, ṣé ó lè tó yẹn ni? Ṣé ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn orders yìí náà àti arrange ẹ̀ kakàn lọ sọ́fíìsì kakàn ṣe àwọn wọn náà.
Officers, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín náà. Ẹ ṣé ₦65 million jẹ́ ọmọdé owó? Ẹ tèmi máa bá mi báyìí, wọ́n gbọ́dọ̀ mọ̀ kí mo kúrò bẹ́ẹ̀ fún òlè báyìí. Please do your work now.
Mr. Eje, respect ara yín. Move.
Officer, ẹ jọ̀ọ́, ṣé mo lè tọrọ nǹkan kan lọ́wọ́ yín? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fún gbogbo ilé.
Mr. Eje.
Okay, no problem.
Mr. Eje, respect yourself.
Will you follow?
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Why not follow us? Why not come with us?
Will you get out of here? Ó lè, ó tún lẹ́nu ọ̀rọ̀.
Kí ni gbogbo wàhálà yìí báyìí?
Àbí kí wá ní gbogbo ilé, for God's sake? Ọ̀gá tó pé wọn ò like wàhálà, very gentleman. Ẹ máa wò báwọn ọlọ́pàá ṣe wá ń dá wọn ríboríbo.
If I tell una wetin happen now, una go believe.
Ẹ jọ̀ọ́, kí wá lọ̀gá fẹ́ fi ₦65 million ṣe?
As in, owó yẹn pọ̀ o.
If I tell una something now, una go believe.
Wait.
You sure say Oga no dey use money? I dey suspect say Oga dey use money play bet.
Hey!
See, every morning when Oga dey come down for inside him motor, me I dey look am like this, I go dey see bet, bet.
Human being.
Ah!
Mo gbé fún ẹ.
Ó ní kàtìkàtì.
I dey lie, abi? No wahala.
Òótọ́ ló ń sọ.
Okay, if you no dey do bet, wetin you use 65 million do?
Mo finú ẹnu ni.
No worry, na una dem go carry me. Dem carry me.
Ẹ̀rù ẹ bà mí.
Ènìyàn o, wọ́n bu wáyà ènìyàn o. Ẹni abínibí ń dání.
Ibo ló wà lọ náà? Baby!
Ẹni abínibí ń dànìyàn o.
Baby!
Ọ̀rẹ́ tó bá ń lọ, kó máa fura. Ìrọ̀lẹ́ ayé la wà yìí, a ò rínú ara wa o.
Ah! Ibo kí ele? Ah! Ibo gbogbo ìrú ilé mi wà? Ah! Ó tún kaṣọ kó gbogbo yẹn lọ. Baby! Ah! Kò sí inú store náà. Gbé call náà. Ah, mo ń pè ọ́, gbé call and then send voice note sí mi.
Jẹ́jẹ́lọ́lá, ò ní bínú sí mi ni. Iṣẹ́ ajé ló sọ ọmọ nù bí òkò. Èmi àti Nelson ọ̀rẹ́ ẹ̀ la jọ plan láti gbà ẹ̀. Bí mo ṣe wà yìí, Canada babe ní Ṣaléwá ń sìn yìí o, mo ti jápa. Àwọn mọ́tò ẹ̀, even ilé tó wà yẹn, sọ pé ó ti lọ till we meet again.
Ah! Má ṣe báyìí fún mi, má ṣe bàbá yẹn mi jẹ́, má ṣe báyìí fún mi. Ní èmi kọ́ ló fẹ́ send ẹ̀ sí. Owó ìdírò ẹ̀ náà, wọ́n colour yẹn, wọ́n bóyá mix ó fine.
Èmi ò like eléyìí jàre, èyí tó kọ́kọ́ fi hàn mí better eléyìí.
Báwo ṣe eléyìí fine, imagine eléyìí reception yẹn, kókò ara wà ń bẹ̀ báyìí, bó ṣe rí exactly.
Ah ah. Nelson, my guy. Ah ah.
Ìwọ ni mo rí láì gba visa báyìí. Ẹ́ dúró, kí ló ń ṣe ìbànú?
Tí mo ń ṣe bí báyìí, mo wá kírun ni. Kí ni nǹkan tẹ́yìn méjì náà ṣe bí báyìí? Because mi ò expect pé mo tiẹ̀ máa rí yín bí báyìí, especially ìwọ. Ó tí máa rí, ó dẹ̀ ṣe ń ṣọmọ, àbí?
Báwo ni mo ṣe fẹ́ marry? Báwo ni mo ṣe fẹ́ settle down? Nígbà tí your likes tí ẹ gbára dúró fún customer. Ìgbà tí ìyàwó ò ti gbára dúró.
Can I sip?
Ọlọ́run jẹ́ kó sí nǹkan tó, Ọlọ́run jẹ́ kó sí nǹkan tí ò ní jẹ́ kó lè rìn délé bọ̀rọ̀.
Sọ pé àgbé súnmọ́ ẹ, àbí?
Ojú tó rí ẹ gbó o. Ẹ yóò sọ.
Ò ní wà. Nelson. Àbí Nelson tèmi mọ́ nígbà yẹn, nígbà yẹn kọ́ ni?
Èmi náà ni mi ò tí
Nelson ò ní wà. Ò ní wà, báwo làwọn ọmọ ṣe fẹ́ gbà fún ẹ?
But the thing is actually, yeah, wọ́n lè máa níwà, but èmi ò, èmi níwà, mi ní wíwà tó ní
Má wàá dá sí nǹkan tí ó kàn, má wàá dá sí nǹkan tí ó kàn. Díẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ, tó bá ti gbára dúró.
Èmi náà máa do well, ṣé you understand? Any which ways, ìwọ àwọn ẹlẹ́jọ́ wá bí a kì í wá sí table yín later.
Wọ́n mi nìkan ni mo dá wá sí ìbàdí wọ́n seat mi wà over there.
Ẹ má worry, màá yọ sí ẹ̀sìn, màá yọ sí ẹ̀sìn.
My guy.
Mo sáré sọ business lọ́wọ́.
Okay.
Ó ga jù. Gbogbo tẹ̀yìn yìí, mo fi wọn ti yọ jù báyìí lọ nísìn ni. Lẹ́fù yẹn náà ló yí wà, màá yọ sí ẹ̀sìn ṣá.
Nelson.
Yeah?
Ọ̀rẹ́ ẹ̀ tí mo rí lọ́jọ́ lọ́jọ́ nǹkan lóde.
Òun náà ni, what's up?
Èmi kàn ní few questions tí mo fẹ́.
Bàbá, why you just dey smile anyhow? Yeah, ṣo fẹ́ wọnú mi ni? Ọjà kan bóyín òun bóyín, kí ló ṣẹlẹ̀?
Jọ̀ọ́, ṣé bí mo ṣe ń ṣe nígbà tó wà ń báyìí, ṣé wà obvious mi náà bá ṣe bẹ́ẹ̀?
Wo obvious bàjẹ́, ó ti obvious dànù. Gbogbo ara ọkàn balẹ̀ ṣàkànṣe. Mo ń wò pé kí ló ń ṣiṣẹ́ tó ń dá sí nǹkan tí ó kàn. Kí ló ń ṣẹlẹ̀?
Sorry, question méjì péré mo fẹ́ bi ẹ́.
Okay.
The first one is, ṣé ọ̀rẹ́ nìkan lẹ́yìn méjì ń ṣe? Like just friends, nothing more.
Yes, Baba, why you dey ask? Kí ló tó ń bẹ̀rẹ̀?
I just wan know, tell me, ṣé una be just friends?
Ìwọ kọ́kọ́ sọ fún mi kí ló dé tó ń béèrè.
Ṣé mo mọ̀ ẹ́ náà? Mo mọ nǹkan tó lè dá lára.
Pé
Ẹ lè máa pera yín bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sí nǹkan tí lọ lábẹ́, mo mọ nǹkan tó lè ṣe.
Baba, go straight to the point. Eh? Eh, kí ló fẹ́ gangan?
Mo like ẹ. Like mo fẹ́ fẹ́, like properly. Like mi ò ṣe pé kí n ṣe rá àwọn ọmọ tá máa know, like proper dating tó lè lead to marriage. Mo like ẹ.
Ẹ jẹ́ ọlá, wait. Ìwọ. Ìwọ. So ó lọ́mọ kan tí wọ́n lè ever like nílé ayé yìí ṣáà tí wọ́n like tó máa sọ pé ó like for real.
Òun funny sí mi, ṣé o rí nǹkan tó ṣe dìde lẹ́gbẹ̀ẹ́ sí náà? She's very beautiful, she's clean, she speaks so well.
Àṣé Ṣaléwá tèmi mọ̀ náà kan ló ń pọ́n báyìí ni.
There's actually something so different about her.
Ìyá ah sí bàbá, ó ti yé mi, mo kàn ṣẹlẹ̀ pé má worry. Ọ̀pọ̀ àròyé ò ká gbọ̀n. Afẹ́fẹ́ ló máa ń kó pọ̀ nù ẹ lọ. If you know say you like am, òun nìyẹn, lọ bá sọ̀rọ̀.
Kí ló yẹn wùwà báyìí náà? Kí ló yẹn wùwà báyìí náà? Mi lè lọ.
Kí ló dé?
Kí mo lè lọ bá sọ̀rọ̀ fúnra mi ní first day tí mo ti nílẹ̀ máa ti bá sọ̀rọ̀. Ó yẹ kó mo máa ń tijú náà, and again pẹ̀lú relationship tẹ̀tẹ̀ jọ ní ẹ̀bẹ̀ iyọ̀ tí wà yẹn easily o máa lè communicate ẹ̀ sí, unlike me. But jẹ́ kó yé pé mi ń ṣe ríyàn bíi tiẹ̀, ó very important. You get?
No, but you suppose say I got you now. Eh, normal, but dúró náà, ó fẹ́ kí n bẹ́ẹ̀ bá sọ̀rọ̀.
Ẹ bá mi bá sọ̀rọ̀.
Ẹ you sef do well now, wọ́n náà ṣe à. Ọmọ dami sí dami sílẹ̀, dami síwájú kò lè tẹ̀lẹ̀ tútù. Nǹkan tó ló fẹ́ ra látara jẹ́ kí n pe bá màá yàn kó mo wá ń sìn. Ṣé wàá rà bò ní rà?
Ẹ kí máa ṣe tèmi padà.
Ṣé wàá rà bò ní rà? Wàá rà bò ní rà? Wàá rà bí? Kọ́kọ́ bá máa sọ̀rọ̀. Ẹ bá máa.
Ọ máa gbé wá kó tó máa ti reserve tó kó tó dé lọ bá sọ̀rọ̀ náà.
Èmi láyé mi ò gbàṣẹ. Ọwọ́ ẹ̀ ní kọ́kọ́rọ́ alátẹ. Èmi mo ní kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́.
Ta ni kọ́kọ́rọ́ ta làtẹ? Ṣé wọ́n ní kọ́kọ́rọ́ làtẹ?
Either ways, baba, do well. Sori, nǹkan tó fẹ́ rà tẹ́lẹ̀ yẹn, o máa rà á sí. Èmi máa bẹ parí iṣẹ́ o on my own side.
So ó máa gba nǹkan lọ́rùn tó kó fẹ́ bá mi bá.
Ah, before, bá máa dà. Gbogbo ètò tí ṣe tẹ́lẹ̀ ọ̀tọ̀ ni eléyìí na special one. Ṣé nǹkan tí mi sọ yìí ẹ̀ jẹ́ kó mú bá máa dà. Kí ni? Kí ni?
Bó ṣe
Farabalẹ̀, no worry na me na I go control am for you. Ah, ṣé o fọ́ ni?
Ṣé wo bóyá mo drink yẹn gan ó.
Ẹ̀yà, ayé ọ̀tá ẹ̀ ti bàjẹ́.
Ṣàléwá. Nelson. Ṣé ìwà lẹ́dẹ̀ wù ṣá? Nelson, mo finú tán ẹ. Like mo jẹ́ kó jẹ́ signatory sí account fún mi. Àjọ dálẹ̀ mo dá dálẹ̀ ni. Ṣàléwá, I made you what you are today. I did practically everything for you to satisfy you as a wife. Ẹbẹ̀ ṣe wá báyé mi jẹ́. Kí ló wá kù mí kù? Ṣáyé mi ò ti bàjẹ́ báyìí. Kò sí company. Ilé kan ló ti dá àwọn rẹ̀ kò sí mọ́tò.
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́ sà. Ṣé wàá okay sà? Ṣé wàá okay?
Oh, okay.
Ẹ wo àwọn èèyàn kan wà ń tà, wọ́n láwọn ń béèrè nítorí gbogbo nǹkan tó ń sọ kò tiẹ̀ yé mi, mi ò understand. Bóyá kẹ́yìn bọ́ síta kẹ́ wá yọjú sí wọn, ẹ lè understand nǹkan tó ń sọ.
Wọ́n máa lọ tí máa.
Okay sà. Ṣé wàá okay sà?
Yeah, I'm okay.
All right.
Àtàǹpàkò sí lọ́wọ́ mọ́. Ọwọ́ di lágbà tí kò bá ṣe.
Okay now.
Tí lórí mọ́.
Okay.
Orí ti dà pọ́lá igi. Orí ti dà pọ́lá igi.
Ó yá.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Oga, wait now. Oga, wallahi, Oga, this one.
Excuse.
No go look for Oga house Oga.
Calm down. Calm down.
Oga no dey for house, wallahi.
Ṣé o pé iṣẹ́ tí mo ṣe lélẹ̀, ó dẹ̀ mọ̀ pé mi ò ní ṣẹ́ mi. Company ló dẹ̀ rán mi iṣẹ́, jọ̀ọ́ jẹ́ kí n jíṣẹ́ mi. Ṣé o pé ọ̀gá, the last time tí mo wá, mo ní company fún wọn ní 2 weeks ultimatum. It's either he pay the money or come pack out. But he refuse.
But make I
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Oga, I don try am for my number. Wallahi, I dey call am, call am for me. I no pick am for wallahi.
Wait, wetin happen?
This one I think Oga see am now.
Mr. Kunle, ẹ má ṣe báyìí.
Mr. Jejelola, if you have anything to say, come to our office. Kẹ́ wá ra àwọn ọ̀gá mi. Ẹ̀yin officer, ẹ já máa lọ.
But mo ṣe kẹ́ fún mi ní few more time.
Ẹ wo, ẹ jẹ́ kí n
Mr. Kunle, Mr. Kunle, ẹ ní sùúrù, mo ti bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹ fún mi few more days, máa fix ẹ.
Mr. Jejelola, you are blocking me. Come to our office. Come and see my boss. Èmi kọ́ mo rán ra mi now.
I'm not trying to Ẹ jọ̀ọ́, ẹ try to.
Ṣé fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni? Mr. Jejelola, please let me go, please. Officer, ẹ já máa lọ. Officer, let's go. Ẹ wọlé sínú mọ́tò.
Oga.
Wait now.
I never pay am for my salary. Wallahi, nothing wey happen for my area, my matter for house. Wallahi, Oga, I dey go for note. Please. I dey.
With everything wey dey happen, wey dey do me, na salary you dey ask me after everything wey I don do for you?
Oga, na yakuri, wallahi, but nothing for me.
This way I give you 3 months salary, you no remember that one?
My matter I never show for house. I don call am, call am for me. Oga, Oga, please, wallahi, my wife, my matter, everybody, I never show for house, wallahi, Oga. Oga, please, na.
Ayé mi ti bàjẹ́.
Oga.
Ayé wo mo wá wá yìí? Ọlọ́run, ṣé mo ṣe ẹ́ ni? Kí ni mo ṣe ẹ́? Lójú ẹ̀mí ni mo nǹkan tí mo fọwọ́ kójọ tí mo ṣiṣẹ́ fún ti lọ. Kí ni mo ṣe, Ọlọ́run? Kí lè ṣe mí?
Oga, Dala.
Wetin I do, God? Wetin?
Oga, I no cry again, eh? Kai, but money, my salary ko.
Mọ́tò kan ṣoṣo tó kù mí kù, òun ni mo ta. Owó tí mo rí ní ẹ̀ mo fi san àwọn gbèsè díẹ̀díẹ̀ tí mo jẹ. Àwọn tó bá mi ṣe ibi iṣẹ́ náà, last month salary wọn kó tó di pé wàhálà ìṣẹ̀lẹ̀, mi ò tí ì san tẹ́lẹ̀. Inú ẹ̀ náà mo ti san. Mi Nelson àti Ṣaléwá wọ́n ṣe bá mi débi tí mo wà yìí nìyẹn o. Mo kábàámọ̀ ọjọ́ tí mo mọ Nelson, àti mo kábàámọ̀ ọjọ́ tí mo wọ Ṣaléwá.
Ẹ wò, Mr. Jẹ́jẹ́, gbogbo ipò tẹ́dà bá bá rẹ̀ láyè, ẹ jẹ́ ká gbà pé bó ṣe wọ Ọlọ́run ló ṣe jẹ́ kó rí bẹ́ẹ̀.
Wọ́n á wá ṣe jẹ́ kọ́rọ̀ tèmi rí bẹ́ẹ̀.
Ìgbà míì Ọlọ́run máa ń fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ láyé. Ọlọ́run máa ń fẹ́ mú wa rin àwọn ìrìn àjò kan, ó dẹ̀ máa ní kádàrá ẹ̀dá ò ní tà sí. Ìrìn àjò tí ẹ̀dá bá máa rìn kò ní ṣaláì rìn. Àti pé tọ́lọ́run bá fẹ́ ká kọ́gbọ́n, ó máa ń lo àwọn kan gẹ́gẹ́ bí pàṣán nírìn àjò wa. Kọ́lọ́run má fi wá ṣe pàṣán ibi fún ẹlòmíì ní àdúrà tá a máa máa gbà. Kọ́lọ́run má dẹ̀ jẹ́ ká fi ọ̀rọ̀ ara wa fi kọ́gbọ́n.
Àǹtí, mo ṣàmì sọ̀rọ̀ tẹ̀ sọ bọ̀, kò yẹ kó jẹ́rú èmi. Gẹ́gẹ́ bí orúkọ mi ṣe jẹ́ Jẹ́jẹ́ Lọ́lá, ọmọ jẹ́jẹ́ ni mí. Mi ò ń wá wàhálà, mi ò ń fàjọgbọ̀n. Àti bí ṣe ń wò mí yẹn, mi kì í mú kan mọ́kan. Nǹkan tó bá bá mi báyìí, mo máa ń kọjú mọ́. Ọlọ́run á rán àwọn tó jẹ́ pé àwọn ọmọ nífẹ̀ẹ́ jù láyé mi, àǹtí. Nelson tó ti ó ti Peter ti ń bọ̀ Ṣaléwá, I love her so much too. Ó dẹ̀ fi wọ́n ṣe pàṣọ, ó fi báyé mi jẹ́, ó fi sọ mí di ẹ̀tọ́ arinlẹ̀.
Ẹ ní sùúrù. Ẹ wò ó, mi ì fẹ́ kẹ́ ro àròkàn. Àròkàn máa ń fa ẹkún àsundà ni. Mi ì fẹ́ kẹ́ ro láròjù. Kò sí béèyàn ò ṣe ní ro irú nǹkan báyìí, àmọ́ kẹ́ má ro kó pọ̀ jù. Ṣó ti yé yín? Ẹ jẹ́ ká gbà pé bọ́lọ́run ṣe kọ ìrìn àjò yín ní ọ̀nà ọbẹ̀ yẹn nìyẹn. Àtúnṣe ló kù báyìí sìn. Ọ̀nà tẹ́ máa fi gbà dìde padà ni mo lérò pé ó yẹ ká máa rò báyìí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa ṣọ̀nà àbáyọ fún yín. Ẹ máa dìde padà, ẹ máa jẹ́ èèyàn padà nílé ayé. Èèyàn lọ́lọ́run máa ń lò fún èèyàn. Mi ì ní o, ṣùgbọ́n mo gbàgbọ́ pé bákan bákan Ọlọ́run sì lè lò wá fúnra wa. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀ yẹn kí n má sọ̀rọ̀ jù lórí ẹ̀.
Ọlọ́run
Ah, ah, irọ́, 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 ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ibi tẹ́sẹ̀ mi owó tó wá ti sún
Máa jayé orí mi o.
Màmá ṣe jẹ́.
Èmi ò mẹ̀yìn ọ̀la o. Máa kí ni ìdí fẹ́ tán.
Ah, Anigilajé.
Ah, sister ojú. Ẹ pẹ̀lẹ́, ẹ bẹ́ẹ̀ ṣe wà. Ẹ kàn ń follow mi bí wàá tẹ̀yàn follow yàn lórí Instagram or TikTok or orí Twitter. Anywhere tí mo bá wà, ẹ sá máa mi sọ pé ẹ débẹ̀ sá. Ah, ṣé kò sí problem mo rí yín?
Ẹ Mr. Jẹ́jẹ́ ni mò ń wá. Mo dẹ̀ ti wá wọn dáàrin ọjà.
Wọ́n ní wọn ò sí ńbẹ̀. Mo ti wá wọn dé ọ̀dọ̀ yín náà tó ti ń yọ block. Mi ì rí wọn, mi ì wá rẹ́yìn náà. Gbà tí mi ti rẹ́yìn, mo ti wò pé kí n wá yín wá bíbá pé ó ṣeé ṣe kí ẹ rán Mr. Jẹ́jẹ́ ń ṣe àbí kẹjọ wà bíbá.
Ìyẹn náà pè ní avoid finish. Ẹ ti rí mi finish lẹ fi wá mi débi. Ah, jẹ́jẹ́. Ẹ àmọ́ iṣẹ́ ẹ bá fẹ́ gbé fún jẹ́jẹ́ náà, èmi náà lè ṣe. Kò dandan kẹ́ ẹ rí kẹ́ ẹ tó.
Mo mọ̀, àmọ́ ẹni tí mo wá rí wọn fún iṣẹ́ ọ̀rọ̀ iṣẹ́. A ní mo fẹ́ bá wọn sọ̀rọ̀ láàrin èmi sí wọn ni.
Ok, a lè jẹ́ kánayọ kánayọ. Ah, jẹ́jẹ́ wà lọ́dọ̀ mi lóòótọ́. Èmi kàn wá ṣe fàájì ni òun wà ní.
Ó dáa.
Ah, ah, mi ah, ẹ ẹ ọ̀gbẹ́ni, ẹ mo sáà ti ra aago 2 fún ẹ. Sáré lọ lé ọ̀dọ̀ mi lọ pé jẹ́jẹ́ wá pé àlejò ń dúró dè mí.
Àmọ́ mò ń padà bọ̀ wá mọ tí mi o.
Ẹjọ́ pọ̀, ẹ má bínú, ẹjọ́ wọn máa ń pọ̀ bí. Ẹ kí wọ́n á ní ká fi ṣe lálejò bẹ́ẹ̀ ṣe ń wo bá wa yìí náà, ẹ lè béèrè màtẹ́ àbí ẹnẹsí, kó bá jẹ́ Ciroc àbí ẹ kàn fẹ́ béèrè Campari, ó lè má síbi, àmọ́ àwa náà ní fẹnujá ìgbà. Ẹ jẹ́ kàn sí lálejò.
Ẹ má tẹ̀ ṣe ọ̀nà, mo wà very okay. Ẹnu iṣẹ́ ni mo wà sọ mi lè.
Ah, jẹ́jẹ́ ló dé yìí.
Àǹtí, yes, sir. Wọ́n ní ẹ̀ ń pè mí.
Jẹ́jẹ́, ó ya wèrè gangan ni o. Sọfẹ́ kẹnu bọ̀ mí lẹ́nu ni. Àlejò ń dòde o, a ní ká lọ pẹ̀ wá ọkàn dé ọ̀nà sọ bí gbà tó jẹ́ pé kí n gbá ẹ lójú. Ẹ má bínú mà.
Yes, sir.
Ẹ jẹ́jẹ́ ló ti dé. Ẹ lè máa sọ nǹkan tẹ́ fẹ́ rí fún báyìí.
Well, a ní lè sọ bí báyìí because mo fẹ́ rí one on one ni.
Ok, ẹ fẹ́ fi ṣe kánayọ kánayọ. Ẹ ṣé kémi excuse
Rárá, ẹ má bother, ẹ má ṣe fàájì yín lọ. Ẹ jẹ́ a lọ sọ̀rọ̀ ní mọ́tò.
Èmi pé kí n tẹ̀lé yín lọ sínú mọ́tò.
Ẹ Anigilaje, màmá rí yín jọ.
All right.
Ẹ ṣé gan ni.
Jẹ́jẹ́ jẹ́jẹ́, rántí ibi tó ti rántí ibi tó ti kú o. Olórí burúkú ta ni kó lọ pè yàn gan. Wèrè yóò máa mọ́tí ẹ̀tàn kó tó kúrò mi. Arán mọ̀rákàlà àkàrà délé sọmọ lọ pè yàn wá.
Orí la fi mẹ́ta.
Ìwé ẹni tá lọ pè wá gan, ìyẹn ti débi, wèrè ti rìn lọ. Àmúpọ̀ ní gbogbo ẹ̀, èmi àmú.
Ìṣẹ̀dá mi gbére kò
Ìgò bọ́tù yẹn ló ń pariwo.
Ẹ báwo ni?
Fine, uncle. Ẹni tí mo sọ fún yín yẹn rẹ̀, ọ̀rẹ́ mi tí mo sọ pé mo fẹ́ kẹ́ bá mi help yín.
Báwo ni o?
Fine, sir.
Ṣàlàáfíà ni?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ojú.
Sir.
Ọ̀rẹ́ ẹ̀ ló sọ pé ó fẹ́ introduce mi náà.
Bẹ́ẹ̀ ni, sir.
Ọkùnrin lèmi ń wò yín náà.
Hey, uncle, ọkùnrin ni. Kò òun náà dẹ̀ ní wàhálà, ọmọ jẹ́jẹ́ ni gẹ́gẹ́ bí orúkọ ẹ̀. Jẹ́jẹ́ ló máa ń lọ, kò kí ń tọ́jà, kò kí ń jà. Ó dẹ̀ lakitiyan, ó lákìkanjú gan-an. Ẹni tó mọṣẹ́ ṣe dáadáa ni. Mo ṣe pé tí máa mú wá bá yín, ẹ bá mi wá bí kan fi sí lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ọmọ jẹ́jẹ́ ni mí, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Okay. Bẹ́ẹ̀ tójú.
Sir.
Bẹ́ẹ̀ tó jẹ́ kó yé mi pé bọ̀bọ́ ẹ̀ ti lówó rí.
Bẹ́ẹ̀ ni, sir.
Ó dáhùn ni.
Bẹ́ẹ̀ ni, daddy.
Bẹ́ẹ̀ ni.
Ok. Kò sí nǹkan kan tí mo lè ṣe fún. Tó bá jẹ́ pé kí ó ṣiṣẹ́ lọ́ndà mi bí, jẹ́ ká fìyẹn lẹ̀.
Uncle, mo lè bá yín sọ, ẹ̀yin lẹ́ní kí n mú wá.
Sir, uncle, ẹ̀ ń get it wrong, sir. Mo mọṣẹ́ ṣe, sir. Ẹ bèèrè lọ́wọ́ ibi tó ti mọ̀ mí gan. Mo wà active.
Ó mọṣẹ́ ṣe dáadáa. Ó lákìkanjú dáadáa.
Ojúlarí.
Sir.
Ṣé o mọ̀ tó máa ta fi ń pè é lójúlarí? I will tell you today. Bàbá ẹ tó jẹ́ ẹ̀gbọ́n ti tèmi, irú nǹkan tó fẹ́ ṣe ni bọ̀dá mi ṣe. Bọ̀dá mi, ó ní ọ̀rẹ́ kan. Ọ̀rẹ́ yẹn lówó, kò pẹ́ náà lọ́rẹ́ ẹ̀ dáhùn tí ó sì nǹkan kan mọ́. Bọ̀dá mi tí ó fi inú tán. Ó wo oore kó ń ṣe lóore, ó ṣe lóore tán báyìí. Ṣé o believe pé òun ló tó padà tí ẹ̀yìn gbèrú bọ̀dá mi? Tó dá bọ̀dá mi, ó dá tí wọ́n bá pè yàn dá yàn. Ara ẹ̀ ló kó bá bọ̀dá mi tí ò fi tó fi dẹ́gun arìnlẹ̀dẹ̀ ni. Ìyẹn tó jẹ́ bàbá ẹ̀. Ìdí nìyí tí a fi ń pè é ní Ojúlarí. Ṣé o mọ̀ tó mọ Ojúlarí ṣá? Ojúlarí ọ̀rẹ́ òdenu. Ṣó ti yẹ ẹ́ sìn? Tí mo bá tún wá gbé eléyìí sìn tí mo tún gbé mọ́ra, tèmi náà tún bẹ̀rẹ̀ sí ní ràn lọ́wọ́. Ṣé mo mọ tó wà nínú ẹ̀? Ṣé mo mọ nǹkan tó wà nínú ẹ̀? Kó náà tún gbẹ̀yìn kó tún gbére mi náà. Kémi náà tó tẹ̀lé oko tí bọ̀dá mi tó tẹ̀lé lọ. Hello, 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 brother mi. Jọ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀, wọn kì í sunkún nínú ilé mi. Ṣó ti yẹ? Tó bá wọn kò fẹ́ sunkún, wàá kóra ẹ síta, máa ń lọ sójú ọ̀nà kó máa sun ẹkún ẹ lọ. Let me tell you something.
Màá ṣe oore tẹ́ ẹ kémi ṣe fún ẹ. Owó mọ́tò tó wọ̀ débi láti ibi tó ti dé tó ti wá bí, owó mọ́tò yẹn màá fún ẹ, torí pé mo mọ̀ pé ò ní. Are you get my point? Òun ni mo mọ̀ pé ó ṣiṣẹ́ yẹn tó fi wá bí bẹ́ẹ̀ tó tún máa gbé padà. I will try everything tí màá bá ilé ẹjọ́, màá ní kó ṣe kí ni ká fún ẹ kó máa lọ. Jẹ́ kí n wá sọ kíní kan fún ẹ, àbúrò. Oore tó wá wáyìí kì í ṣe pé mi ò ní. Ọlọ́run kẹ́ mi débẹ̀ ní àní ó máa ké mọ́. Irú wàhálà wo ló kó wá bá mi nínú ilé mi torí Ọlọ́run? Àní kó má ké, mi ò láìpẹ́ bó ṣe ń ké ó jẹ́ kí ló máa bí mi. Ṣọ fẹ́ gbọ́? Oore tí o ní kí n ṣe yìí, mo ní, mo dẹ̀ tún ní jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mi ò ní ṣe. Reason ni pé n tó ti ṣẹlẹ̀ sí bọ̀dá mi yẹn, tí mo bá ti ń rántí, ó ń jẹ́ kórìí mi máa ṣe kí ni, kórìí mi máa kó máa pé, torí pé oore tí mi ò bá mọ̀ dí tẹ́lẹ̀ kankan rìn gbèrègbèrè òṣì wá tó lóun fẹ́ kí n ṣe fóun, èmi ò ń ṣe ní àní ó má bẹnu jẹ́ ń bí mo bẹ torí Ọlọ́run. Ṣe fẹ́ gbọ́? Nígbà tó ti pè mí pé òun ní ẹnìkan tó ń fẹ́ mú wá bá mi, ó gbọ́ tí mo ti kó mú ẹ dúró síta, torí pé tó bá ń lọ ìta tó sì dúró sínsìn, a sì lè gbà dànù, torí mo sì ní àwọn omi prayer kan tí mo gbé bọ̀ látọ̀rí òkè, màá ní kán bá mi fi wọ́n lẹ̀, kán bá mi fi tì dànù síta. Òṣì òní wọnú lè tèmi wá mọ́ lórúkọ Ọlọ́run ọba tó nílé ayé. Wá gbọ́, màá fún ẹ ní owó yẹn tí mo bá ti lọ́sìn. Mo fi Ọlọ́run ọba bẹ̀, èmi kọ́ ni màá fún ẹ o, ìwọ ni màá bá mi fún ní owó transport yẹn. Jọ torí Ọlọ́run, mo dẹ̀ fún ní just 5 minutes. Lẹ́yìn 5 minutes níbẹ̀, torí òṣì 5 minutes tó fẹ́ kó dúró yẹn, ó sì ṣe fún mi àdúrà gan lọ. Are you get my point? Hello, fine boy. Ó lówó rí, kò lówó mọ́. Ọlọ́run ní jẹ́ kémi tó rí mọ́. Ṣó ti yẹ? Sórí ẹ bá ti wojú ẹ̀ gan, á ti mọ̀ pé owó wà lọ́wọ́ ẹ̀ rí, because mo ṣe ń wokun ẹ̀ yìí, àìṣọwọ́ jògùn fi ẹ nígbà tí owó wà yẹn kò ní dẹrùn. Bó ṣe ń kó méjì mẹ́rin ló máa kó sórí àwo. Ìjẹkújẹ tó jẹ tó sọ ẹ́ díbi tó wà yìí, jọ tó lọ, Ọlọ́run ò ní kó o lè kó abẹ́ mi bíbá yìí. I give you just 5 minutes. Ọgbọ́n mo sọ fún ẹ, ọgbọ́n bẹ́ẹ̀ tó Ọlọ́run. Thank you.
Ok, uncle, mo ń bọ̀ sá, uncle. Mi mọ̀ nǹkan tí mo tún lè ṣe mọ́ báyìí o, jẹ́jẹ́. I think I've really tried.
Ó ní wọ́n máa help mi ni.
Ẹn tí mi mọ̀ nìyí, uncle mi tí mo mọ̀ tó yẹ pé kò sí nǹkan tí mo fẹ́ tó kún ṣe fún mi ni. Wọ́n ti help àwọn èèyàn tó pọ̀ tí mo mọ̀. Wọ́n ti help àwọn ọ̀rẹ́ mi náà dáadáa dáadáa tí mo mọ̀. Bí lè ṣe wá rí báyìí ni ò yé mi o. Kò dé sí bí mi tí mo mọ̀ ju ọ̀dọ̀ wọn nìkan lọ. Mo dẹ̀ wò pé kí n tètè yanjú ọ̀rọ̀ yẹn, kí yẹn kúrò ńbẹ̀, so that èmi á lè face ọ̀rọ̀ tèmi ni, because by weekend mo ń travel. Mo ń lọ sí Canada pẹ̀lú fiancé mi, àwọn fẹ́ relocate.
Ẹ dúró, ẹ lọ Canada?
Èmi àtọkọ àfẹ́sọ́nà mi, a fẹ́ relocate lọ sí Canada.
Ẹ lọ kà àfẹ́sọ́nà?
Bẹ́ẹ̀ ni, mummy. Kí ló dé? Ẹ má ké e. Ah, èwo ẹ mọ̀ pọ́n kó sọ pé àwọn ò like ọmọ kí n bí bá mi, èmi náà fẹ́ kán lọ bínú sí mi. Ẹ jẹ́ n lọ rí wọn. Iye tí má lè rí gbà lọ́wọ́ wọn. Iye tèmi náà bá ní máa kó papọ̀, máa kó fún yín kẹ́ máa lọ. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Èmi náà ti gbìyànjú, Ọlọ́run dẹ̀ rí mi pé mo try.
Mo ti fọkàn sí kí ó ti pọ̀ jù, mo fọkàn sí gan.
Èmi náà fọkàn sí pé wọ́n máa help because kò sí nǹkan tí mo gbé wá bá wọn tó ń bá mi yanjú. Eléyìí mi ò mọ bó ṣe jẹ́. Mo ń bọ̀.
Ni mo gun, orí eye ni mo gùn, orí eye ni mo gùn,
Sà, ẹ mo lọ.
Ẹ má ṣe bẹ́ẹ̀ bí. Ẹ má ṣe bẹ́ẹ̀ bí. Ó ti sọ fún yín pé kẹ́ má pariwo.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jáde iṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jàre iṣẹ́ o. Ọmọlẹ́ láyò gbà, ọmọlẹ́ láyò gbà o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ àjẹun ẹrankùn bọ̀m̀bọ̀n.
Ah, bàbá. Jẹ́jọ́ lọ́lá ọmọ Àbẹ̀bí.
Rárá bàbá.
Ẹni ó júwe ọ̀dọ̀ mi fún ọ, kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìwọ náà tó wá ṣalábàápàdé awore, mo kí ọ kú oríire.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé.
Kò mọ̀ wọ́pọ̀ o. Kò wọ́pọ̀. Ńgbà mo gbé fàjànlẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Ifá ẹlẹ́rìí ìpín òpìtàn lẹ́ẹ̀fẹ̀ máa kú eléré máa bọ̀ tùgbọ́n lájòkó ọmọ òkìkí tí mẹ́rin fọ́n fọ̀hún. Ọlọ́rọ̀ rẹ ò gbẹ́bọ́, kò sì gbé tù.
Bàbá, báwo ni Ifá ṣe máa ní ọ̀rọ̀ mi ò gbẹ́bọ kò gbé tutù?
Ẹ̀wẹ̀, ìdín ọ̀bàrà. Ìdín bídín ọ̀bàrà bọ́bàrà ọba ò torí ogun wáyé. Òsàn fìdídà fúnka ọba fìdídà fúnka ọba fi bẹ́ẹ̀rì ọmọ aráyé adé afọ́mọ tuntun jòjòló. Tó lóun ó sọkọ ìyá òun. A kì í ṣe o, èèwọ̀ ni. Bàbá bí ní abèké wò. Wá bà mí pé kí la wá sí.
Wọ́n tún wá gbé pọ̀nrí bàbá mi janlẹ̀ pé kó wò kó gún. Ìwé bá ti tọ́ka sí pé ọ lọ bọ ẹlẹ́dàá rẹ ni.
Ifá ní kí n bọ ẹlẹ́dàá mi. Ó yá, mo ti ṣetán.
Orí mi àfire, ẹ̀dá mi àfire, ẹni tá a bá fi jẹ oyè àwòdì, òun náà ló lè gbẹ́dìyẹ. Nítorí ojú olójú kì í gba ọ̀rọ̀ fúnni wò. Olódùmarè, ọ̀gbàgbà tí gba ibi tẹ́nìkan kì í gbà, kí ẹlẹ́dàá mi kó má ṣe gbàbọ̀dè. Nítorí ojúmọ́ kì í mọ́ kí ọwọ́ má yún ẹnu. Àyún lọ, àyún bọ̀, òun lọ́wọ́ máa ń yún ẹnu. Òkè méjì kì í pàdánù, nítorí tí a bá gùn kan, a máa rọ̀ láti kan. Olódùmarè, òkè òkè ni kí n máa lọ, òkè òkè ni kí ọwọ́ mi kó máa rè, kí orí mi kó kan òkè. Àfàìlà ọjọ́, bọ́jọ́ bá yọ lówùúrọ̀, ojú gbogbo á rí. Ojúmọ́ tó mọ́ mi lónìí, kí ìṣẹ̀dá mi kó gba ire. Ire lójú owó ń rí, kí ojú mi kó ríre lónìí. Àṣẹ.
Jẹ́jẹ́lọlá.
Bàbá.
Mo mà kí ọ kú oríire.
Ẹ ṣé, bàbá.
Ọ ti bọrí rẹ báyìí. Orí rẹ ti gba tó fẹ́. N tó fẹ́ ọ ti fún un. Òun náà ṣetán láti ṣe ẹ̀dùn ọkàn tiẹ̀ báyìí. Tó bá ti wọ̀ béèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ, yóò máa ṣe fún ọ.
Orí ẹlẹ́dàá mi ò ṣe.
Nígbà ó ti bọrí báyìí, àbùṣe ti bùṣe. Nígbà mo da obì rẹ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ọyàn. Ó wá ń sọ fún mi wípé iṣẹ́ omi ni kó lọ máa ṣe lọ́ fi wọnú ọlà, tó fi wọnú ọrọ̀ tí ò ní nira kankan, sáà máa ṣiṣẹ́ omi.
Iṣẹ́ omi.
Bẹ́ẹ̀ ni.
Orí o, orí mi. Orí tó bá máa dáadé. Orí o, inú agogo dẹ ló ti wá. Inú agogo dẹ ní ọrùn èjì igba ìlẹ̀kẹ̀. Inú agogo dẹ náà ni. From nothing to something, mo fẹ́ dolú ọmọ. Àmì òye, orí mi gbére kò mí o. Ìṣẹ̀dá mi gbére kò mí o. Má jẹ́ wà nínú ìpọ́njú mo títí láéláé. Má má ṣe jẹ́, má má ṣe jẹ́ kí n máa pín tọrọ nínú iṣẹ́ o. Àtàǹpà kò sí lọ́wọ́ mọ́. Ọwọ́ dìlágbà tí kò bá ṣe tí lórí mọ́. Orí ti dà pọ́lá igi. Orí ti dà pọ́lá igi o. Ọlọ́run dákun ṣàánú mi o. Ibi tẹ́sẹ̀ mi owó tó máa ti sun ọjọ́ òwúrọ̀ lọ. Màmá ṣe jẹ́ kó pẹ́ orí. Orí la fi mẹ́ja láwo. Orí mi gbére kò mí o. Ìṣẹ̀dá mi gbére kò mí o. Kí n dolówó ayérayé, kí n dọlọ́lá ayérayé, kówó mi kó má ṣe tán mọ́. Mo fi inú ẹnu ni, mo fi inú ẹnu ni o. Ènìyàn o, wọ́n bu wáyà ènìyàn o. Ẹni abínibí ń dani, ẹni abínibí ń dànìyàn o. Ọ̀rẹ́ tó bá ń lọ, kó máa fura. Ìrọ̀lẹ́ ayé la wà yìí, a ò rínú ara wa o. A ò rínú ara wá kí ni lẹ́yìn yóò wá tún fẹ́ gùn sọ́wọ́. Ọ̀dàlẹ̀ ni wọ́n, má finú tán wọn.
Bọ̀dá mi, 12,000 lílé yìí.
12,000.
Bọ̀dá mi, ṣé ìdílé la máa jókòó sí? Torí eléyìí tó ní iṣẹ́ pure water ní kí ẹ máa ṣe yìí. Tó bá tẹ́ ẹ pé ń lọ sọ́dọ̀ Anígilájé, tẹ́ ń lọ site, tẹ́ ń gbà rúbẹ̀ ṣe máa ń gbà, owó yẹn gan máa ń pọ̀ ju báyìí lọ. Ẹ wo, èmi ò gbà tó ti ní iṣẹ́ pure water, ẹ ṣe jẹ́ àkúdá pure water company sílẹ̀.
Pure water company ló pè bẹ́ẹ̀ yẹn la fẹ́ ti rówó.
Ṣé ó máa ń wọ́n tó yẹn ni?
Kò ìwọ náà gbọ́n tó sọ, ó ní iléeṣẹ́ pure water. Ká tó ra machine, ká tó gba workers, ká tó ṣe nylon, ká tó ṣe gbogbo ẹ̀. Ṣé mọ́tò kan làwọn máa lọ́wọ́ fi deliver? Gbogbo ní ká ti rí. Ká tẹ̀ ní àtẹ̀sí lè rent mọ́tò náà. Owó táwọn fi ra àwọn machine kan. Ó rò pé kò ti wá sí mi náà lọ́kàn, ó ti wá sí mi lọ́kàn tẹ́lẹ̀. Ìgbà tí mo dẹ̀ máa make enquiry nípa ẹ̀ pé ah, èló la máa nídò tá máa fi náà kan báyìí, iye tó pè ó ju 5 million lọ. Ibo la wá ti máa rí?
5 million. Ẹ bọ̀dá mi, ṣe rí 5 million yẹn náà pọ̀ o, àmọ́ èmi ń dájọ́, ṣebí ẹmọ ọ̀rẹ́ mi kejì.
Ẹ mọ̀.
Àjọ ń dájọ́ ni, òun ṣe ọwọ́ méjì, èmi ń ṣọwọ́ kan. Tí bá ti gbàjọ ká dúró kóun náà gbà tiẹ̀, máa ní kó yá mi ní 400, cause 400 ni mò ń dá. Ẹ mọ̀ pé 800 ló máa gbà, ó bá di 800. Àti wípé owó tẹ́yìn náà ń dá sí mi lọ́wọ́, ah, bá mi ò ti ṣe díẹ̀ tó pọ̀ náà, ó di 1 million plus bẹ́ẹ̀ yẹn.
Gbélé padà.
Èmi náà fẹ́ sọ nǹkan.
Ẹ kí ni?
Èmi náà ń dájọ́. Máa dẹ̀ fún yín lówó nú ẹ̀.
Pẹ̀rọ̀sọ́lá.
Pẹ̀rọ àjọ tún dájọ́, bó ló ti rówó tó fi ń dájọ́?
Mi máa parọ́, èmi àtàwọn ọ̀rẹ́ mi à ń dájọ́ sẹ̀. Mo fẹ́ fi ra fóònù mi, èyí kò tí yàn lò.
Èló ló wá ń dá?
100,000.
100,000 pẹ̀rọ.
Pẹ̀rọ mi.
Mi ì parọ́.
Ó 100,000.
Pẹ̀rọ pẹ̀rọ. Ó gbìyànjú náà.
Ẹ ká máa tẹ̀ máa dúpẹ́. At least ẹ òun náà tiẹ̀ tún ṣe díẹ̀ nínú ẹ̀.
Bọ̀dá mi, ìyẹn náà dà o. Tá a bá gba 100,000 tí pẹ̀rọ fẹ́ fún wa, tá a fi mọ́. Ẹ̀wọ̀n pa sí ní over 1 million yẹn. A máa wá tẹra mọ́ iṣẹ́ tá a bá lọ, tá a já ògbó ẹ̀ pọ̀, ó wà máa pọ̀ sí.
Ẹ nǹkan tí mo fẹ́ sọ nǹkan náà nìyẹn. Nísìnyí tá a ti ń target nísìn, ẹ jẹ́ ká jára mọ́ṣẹ́ dáadáa o.
Jẹ́ àtẹ̀ra mọ́ṣẹ́ o. Pẹ̀rọ ṣiṣẹ́ ṣiṣẹ́. Pẹ̀rọ pẹ̀rọ. Ṣùgbọ́n kí jẹ́jẹ́ la jókòó sí tó ló fẹ́ fún wa 100,000. Pẹ̀rọ má fowó yẹn jẹun.
Bí a máa kó yọ̀dá mẹ́wàá orí.
Ah ah, Pásítọ̀ Pẹ̀rọ.
Owó tó yẹ para wa ló ti rí tó ti jì. Kí ni? Sọ kí ni?
Má sọ̀rọ̀ sí, má sọ̀rọ̀ sí.
Ọwọ́ ẹ̀pẹ̀ wá yanrìn wowó sí. Ó ṣe kókó, ó ṣe pàtàkì nínú ayé ọmọ ènìyàn o. Orí mo fẹ́ máa ní lọ ni, kó má ṣe tán láéláé, á padà bọ̀ sábúrú. Òkèrè tóbi, kó má ṣe jẹ́ bọ́ṣọ̀ mi mọ́ o. Ẹni tí kò lówó lọ́wọ́ o, òkú ayé ni, òkú ayé ni o. Kí n dolówó ayérayé, kí n dọlọ́lá ayérayé, kówó mi kó má ṣe tán mọ́.
Olè òṣì alápàtó kò ní ṣe kankan. Owó nìkan ló mọ̀ àtóúnjẹ. Kó o gbé omi, o ò gbé. Bọ̀dá mi.
Báwo ni? Yà ẹ kúṣẹ́.
Ṣé wàá pa?
Ah, ṣé lọ díẹ̀ díẹ̀. Bọ́ omi ló sì pọ́n gbogbo ilẹ̀ yìí, kí lẹ̀ ń ṣe?
Pẹ̀rọ ni o, òun ni òṣìṣẹ́ kankan látara èmi nìkan mò ń gbé títí àwọn bọ̀dà kẹ́ni fi lọ, kò gbẹ́ kọ̀kọ̀ ẹyọ kan péré ló gbé látẹ̀kan.
Èwo ni pẹ̀rọ̀? Bọ́dá mi, ẹ má dá wọn lóhùn. Ẹ wá dúró ìta tí kò sí bọ́dà sókè mi kó nǹkan ṣáwọn nìkan ló dáko ni.
Ẹ̀yin mélòó àti ṣe kí ni?
Bọ̀ pẹ̀rọ̀ ṣé wà ló ń wí? Ẹ ọkùnrin ní ẹ̀ náà. Ẹ̀gbọ́n ẹ̀ mo bá sì gbà tí mo wọlé tó ń gbómi tó ń kó ògbẹ́ lọ síbẹ̀, ìwọ jókòó síbi báyìí.
Ẹ wo bọ̀dá mi, èmi náà ti try, àti pé ebi ló ń pa mí.
Ebi ń pa ẹ́.
Gbogbo ọkùnrin tẹ́ ń pariwo inú ara ló ń fàbọ̀ sí.
Ara wèrè wo ló ń fàbọ̀ sí?
Ara ló bọ̀, owó kì í fàbọ̀ sára ẹ̀.
Ẹ kò ń fàbọ̀ sí ẹ lápò. Ọkùnrin ní ẹ̀ mọ́kọ́ tó ń ṣe. Bẹ́ẹ̀ kí mo ṣe pé tí má dé bí báyìí, ipe ariwo ebi ẹ ló máa pa. Oúnjẹ rẹ tí mo ti bẹ̀rẹ̀ wáyé. Tó bá ti jẹ́ tán, màá sọ àwọn nǹkan tó máa sọ.
Jẹ́ tán. Bọ̀dá mi, bọ̀dá mi, ṣé ẹ tún gbóúnjẹ fún? Ṣé ẹ tún ṣe kẹ́ tún gbé fún?
Ẹ láìkẹ́.
Ṣé wọ́n ṣe? Sísá wọn, ẹ jẹ́ ká ní competition. Kí ló ṣe yín?
Gbóúnjẹ wá jèrè kó.
Ẹ wo.
Ẹ yà ṣe pèsè ẹ. Ẹ kẹ ọba tó yí. O fẹ́ o sábẹ̀ kó ṣiṣẹ́ mọ́.
Ẹ rí pé oúnjẹ la rí.
Ẹ kí èmi náà bá yín fọ ọkùn.
Báwo ni?
Wọ́n bọ̀ wá kó 100 bags nísìnyí o.
Pé wá jẹ́ ìwò. Okay. Okay. How many bags they produce lẹ́yìn náà?
200 bags, sir.
200 bags ò bad. Yeah, but ní láti try lọ́la kẹ́ ẹ produce. A ti ní more customers now, demand wà dẹ̀ ti high. So tó bá dọ̀la, tẹ́ bá dẹ̀ need more earns náà, kó sọ fún mi ká lè. Eh? Alright, so. Ah, ah. Oyin, ah, báwo ni?
Mo wà Mo wà pa.
Ṣé wàá okay? Ah, báwo ṣe kí mo wà ń báyìí?
Ìgbà tó jẹ́ pé ọ̀nà ìbá máa gbà lọ sílé, mo dẹ̀ wò pé à kí n yọjú kí n wo bóyá wà ń bí, mo dẹ̀ tún wà bá yín bí báyìí. Ọ̀ bọ̀dá mi, kí lẹ̀ ń ṣe látẹ̀kọ́ tẹ̀sí rẹ̀?
Ẹ mo kàn fẹ́ sáré yanjú àkáǹtì náà ní kí n tó kúrò níbi iṣẹ́.
Àyẹn náà dáa.
Ojú ẹ̀ ló ń dán yìí.
Ẹ wo bọ̀dá mi, ìyẹn di pé àjọ máa lọlé nìyẹn.
Of course.
Pẹ̀rọ ńkọ́?
Àbúrò ẹ̀ ló béèrè bẹ́yẹn. Bóyá ti di aago 6 báyìí ló ti ní òun lọlé.
Ah, pẹ̀rọ.
Kò lè change. Ẹ bàbá. Ah, báwo ni? Ẹ kò sọ àlàmú bọ̀.
Ó dàárọ̀.
Ah, èmi ti fẹ́ máa lọ lẹ́sìn. So ẹ rí pé ẹ mójútó ní ọgbà dáadáa o. Ẹ rí pé ẹ mójútó ní ọgbà dáadáa o. Ẹ machine ẹ pé oil náà jáde níbẹ̀ yẹn náà. Kẹ ẹ mójú àwọn engineer yẹn. Kẹ ẹ dé pọ́ fix everything. Ẹ kò sí wàhálà. Ẹ account tí mo sọ fún ẹ.
Mo máa ṣe.
Gbogbo nǹkan tí mo ní kò prepare. Kí n tó dé lọ́la, jẹ́ kó ti ready.
Everything.
Ẹ kò sí wàhálà.
No problem.
Ó dàárọ̀, guys.
Ó dàárọ̀, sir.
Yeah, take care.
Ó dàárọ̀, sir. Bàbá, ẹ wo, èmi náà mo fẹ́ máa lọlé, ọ̀gá ni mo dúró fún. Ẹ ti gbogbo ilẹ̀kùn ẹ̀yìn ẹ̀ o, ẹ ti tiwájú náà o. Ó dàárọ̀, sir.
Ó dàárọ̀.
Yes, sir.
Owó mo pè é, ajé mo pè ó, ajé mo pè é, owó mo pè, mo fẹ́ máa pè rán níjẹ́. Ọwọ́ ẹ̀pẹ̀ wá yanrìn wowó sí. Ó ṣe kókó, ó ṣe pàtàkì nínú ayé ọmọ ènìyàn o. Orí mo fẹ́ máa ní lọ ni, kó má ṣe tán láéláé, àpadà bọ̀ sábúrú. Òkèrè tóbi, kó má ṣe jẹ́ bọ́ṣọ̀ mímọ́ o. Ẹni tí kò lówó